Mi Olúrẹ̀mí Tinubu, kò ṣòro yín láti ṣe. Tí ẹ bá lè pín Nàìjíríà, bóyá ẹ fẹ́ pín, bí ó nídìí, torí gbogbo nǹkan ti wọ politics, ó ti wọnú politics. Màmá, ẹ bá bàbá sọ̀rọ̀ kan ṣe restructuring. Ẹ bá bá wọn sọ̀rọ̀. Àsìkò Yorùbá láwàáyé, ìyà ò lè máa jẹ Yorùbá kébi dẹ̀ wà lọ máa gba award. Mi rò pé mo lóòótọ́, ojú táwọn Yorùbá fi, àwọn Yorùbá míì tó ponú, ojú tó fi ń wò wá ni pé ó ní nǹkan tá ń gbà lọ́wọ́ yín tí a fi sọ̀rọ̀ àbí tá a fi ṣe fatafata mọ́. Mo fẹ́ lo opportunity award wípé mi ní wá gba award yẹn. Ẹ má bínú, ẹ̀yin gbogbo ibi tẹ́ ti mọ̀ mí náà ní ló yẹ kí n sọ̀rọ̀ síbẹ̀. Mi ní wá gba award yẹn. Nǹkan tó ń wù mí tẹ́ tí mo tó ń wù mí kẹ́ pè mí wá gbà, nǹkan méjì ni. Kì í ṣòwò. Mi nídìí owó látọwọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Tí n bá nídìí owó, máa tẹra mọ́ṣẹ́ mi ni. Ọlọ́run kò dẹ̀ ní dójú tì mí nídìí iṣẹ́ mi.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Pé wàá ṣàkíyèsí ọ̀rọ̀ kan, mi kì í ṣe content creator. Mo human rights ni mí gẹ́gẹ́ bí ọmọ human rights. Tèmi kọ̀ wà nínú Yorùbá Nation ni, kò sí nínú Nàìjíríà, torí pé púpọ̀ nínú àwọn èèyàn ò tí mọ̀ mí gan nígbà tí mo ń kọ orin, torí iṣẹ́ orin níṣẹ́ mi. Mi kì í ṣe content creator. Ọlọ́run wá gbé orúkọ mi yọ láti ara Yorùbá Nation. Lọ́lọ́run ti gbé orúkọ mi jáde. Èmi tẹ́ wò mí ń ṣe alájẹsẹ́ mi ìdẹ̀ kí n ṣe alábòsí èèyàn. So ibi nǹkan tó ibi tí èèyàn bá gbà gòkè, kò yẹ kó ba bẹ̀ jẹ́ débi tó máa wá gbàbẹ̀ padà wálẹ̀. Bí life mi Saheed lè ṣe rí nìyẹn. So mo appreciate award tẹ́ fẹ́ fún mi, àmọ́ eléyìí tí màá fi wá béèrè fún award yẹn, màá wá béèrè fún nǹkan míì tó wù mí kẹ́ fún mi. Màá wá darí ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ màmá mi Olúrẹ̀mí Tinubu. Ẹ̀yin ni màá bá sọ̀rọ̀. Mọ́ mi, ojú kò ní tì yín, àwọn ọmọ yín kò ní kú mọ́ yín lójú. Mọ́ mi, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Opportunity tí mo rí tí gbogbo Nàìjíríà fi ń gbọ́ mi, tí gbogbo àgbáyé fi ń gbọ́hùn mi, tí gbogbo àgbáyé fi ń ṣe tèmi, tẹ́yìn náà fi nífẹ̀ẹ́ mi débi tí mo fẹ́ gba award lénìí, opportunity yẹn ni màá lò sọ̀rọ̀ lénìí pé nǹkan tó ń wù mí tó ju award lọ lọ́wọ́ yín, mummy, ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè tó ń wù mí. Ẹ alákọ̀ọ́kọ́, bàbá mi serve Nàìjíríà, is a military man, is a retired army, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀. Àmọ́ kọ́lọ́n fi ṣẹ́yìn wá, àmọ́ ó ti bímọ ń sìn, ọmọ ẹ̀dẹ̀ ti dàgbà. Èmi náà ni màá wá padà sórí struggle tí a ń bá bọ̀ látẹ̀yìn. Màmá mi Olúrẹ̀mí Tinubu, kò ṣòro yín láti ṣe. Tí ẹ bá lè pín Nàìjíríà, bóyá ẹ fẹ́ pín, bí ó nídìí, torí gbogbo nǹkan ti wọ politics, ó ti wọnú politics. Màmá, ẹ bá bàbá sọ̀rọ̀ kan ṣe restructuring. Ẹ bá bá wọn sọ̀rọ̀. Àsìkò Yorùbá láwàáyé, ìyà ò lè máa jẹ Yorùbá kébi dẹ̀ wà lọ máa gba award. Mi rò pé mo lóòótọ́, ojú táwọn Yorùbá fi, àwọn Yorùbá míì tó ponú, ojú tó fi ń wò wá ni pé ó ní nǹkan tá ń gbà lọ́wọ́ yín tí a fi sọ̀rọ̀ àbí tá a fi ṣe fatafata mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ wọn nìyẹn. Kódà kò sọ̀rọ̀ tí wọ́n sọ lórí olóyè Sunday Igboho, àmọ́ Ọlọ́run rínú, Ọlọ́run dẹ̀ rí ọkàn. Ẹ̀yin náà ti jẹ́ káyé mọ̀ ń sìn pé àwa náà tó ọ̀rọ̀ sọ, a mọ̀ nǹkan tá à ń sọ láti sọ pé kán jẹ́ ká pín látẹ̀yìn wa. Mo fẹ́ lo opportunity award wípé mi ní wá gba award yẹn. Ẹ má bínú, ẹ̀yin gbogbo ibi tẹ́ ti mọ̀ mí náà ní ló yẹ kí n sọ̀rọ̀ síbẹ̀. Mi ní wá gba award yẹn. Nǹkan tó ń wù mí tí mo tó ń wù mí kẹ́ pè mí wá gbà, nǹkan méjì ni. Kì í ṣòwò. Mi nídìí owó látọwọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Tí n bá nídìí owó, máa tẹra mọ́ṣẹ́ mi ni. Ọlọ́run kò dẹ̀ ní dójú tì mí nídìí iṣẹ́ mi. Ẹ dákun, mo bẹ̀ yín, màmá wa Tinubu, màmá wa Olúrẹ̀mí, ẹ bá wa ṣe findings lọ́wọ́ àwọn DSS. Òkú méjì tí wọ́n pa nílé olóyè Sunday Igboho, níbo ló wà? Ẹ kó fún wa. Ẹ jẹ́ kí àwọn ọmọ ọlọ́mọ padà, ẹ jẹ́ kán lọ sinmi sílé wọn. Ẹ má yẹ kán sinmi sọ́bà sí ọgbà DSS. Inú mi dùn nígbà tí máa yẹn bá mi sọ̀rọ̀ lọ́sàn-án yìí náà ni pé, ah, àwọn fẹ́ fún mi ní award nínú àwọn tí ó ń sọ̀rọ̀ online, tó ní òye, tó lọ́pọlọ, táwọn tí Nàìjíríà dẹ̀ gba tiẹ̀ ní mí. Fine, mo mọ̀ pé ẹ lè nífẹ̀ẹ́ mi lápá kan, torí pé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà, ẹ kàn ṣe bí ẹni tí ò gbọ́, nítorí pé ẹ mọ̀ pé mo wúlò, ohùn mi dẹ̀ jágere. Bẹ́ẹ̀ ni mo lè ṣe campaign láti ṣe campaign fún yàn dáadáa. Tí bá gbá campaign ẹ mú, ẹ̀yin náà mọ̀ pé materials ni mí. But nínú materials tí mo jẹ́ yẹn náà ni màá ti fa bẹ̀yìn. Mi ò ṣagídí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fún mi l'award, mo mọ̀ pé ọjọ́ yẹn màá pàdé màmá wa, màmá mi Olúrẹ̀mí Tinubu, pẹ̀lú ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn. Ẹ dákun, mo wá fún opportunity láti bẹ̀yìn pé ẹ bá mi release òkú Saheed Àdògán àti òkú Afa Fatai tí wọ́n ṣe, tí àwọn DSS ṣàkọlù sílé olóyè Sunday Igboho ní July 4, 2021, tí wọ́n dẹ̀ gbé àwọn òkú méjèèjì lọ. Àwọn ẹbí wọn wà nù ìbànújẹ́, àwọn ẹbí àwọn pípín wà nù ìbànújẹ́. Olóyè Sunday Igboho béèrè púpọ̀ ju. Olóyè Sunday Igboho sọ pé kí bandit má pa wá ní mummy.
Lóòótọ́, kì í ṣe àsìkò yín la ṣe ń bẹ̀ yín nígbà yẹn, kì í ṣe àsìkò yín ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àsìkò Muhammadu Buhari ni. Tí ó bá jẹ́ pé kò lọ́wọ́ òṣèlú nínú, Muhammadu Buhari gan tó bá sì wà láyé, tí bá ṣe pé pálí ẹ̀ ló kúrò ńbẹ̀, tó jẹ́ pé ó sì wà láyé, inú ẹ̀wọ̀n ló yẹ kí Muhammadu Buhari wà. Gbogbo àwọn lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá, gbogbo àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, tó fi dórí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ló yẹ kẹ́ gbé Buhari pé kí ni Yorùbá ṣe fún ẹ tó dojú ìjà kọ Yorùbá? Muhammadu Buhari do fi Fúlàní ẹ̀, ó fi dojú ìjà kọ Yorùbá gidi gan, ó fi rẹ́wà jẹ lásìkò gba tiẹ̀. Ó wá di àsìkò gba tiwa, a rò pé action yẹ kó wáyé ni, àmọ́ kò wáyé. Ẹni tó ti kú ti kú, kò ságbára tá a lè lò láti jí wọn mọ́. Àmọ́ tó bá jẹ́ pé àwọn DSS ti gbé òkú wọnú ìwò, ẹ jẹ́ kán wu, ẹ jẹ́ káwọn ọmọ ọlọ́mọ lọ sùn sílé wọn. Mo bẹ̀ yín, bàbá mi Olúrẹ̀mí Tinubu, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo forí ìyá ayé àtẹ̀lẹ́dàá yín, mo fi bẹ̀ yín. Bàbá mi, ẹ jọ̀ọ́, nǹkan tó ń dùn mí nìyẹn, nǹkan tó ń dùn mí, nǹkan tí mo fẹ́ nìyẹn. Mo bẹ̀ yín, ẹ mọ́ fún mi ní award, ẹ fún mi lóko àwọn people yìí, ó ju award lọ. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Ẹ̀yin ilé iṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbé award yìí fún mi, iléeṣẹ́ media lápapọ̀ ni, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ bá mi ṣiṣẹ́ lórí iṣẹ́ yìí, ẹ jẹ́ ká gbòkú olókùn fún wọn. Èèyàn lè ṣẹ̀gbọ́n tèmi bẹ́ẹ̀ kínú mi dùn, èèyàn lè ṣe bàbá mi bẹ́ẹ̀ kínú mi dùn lórí pé àwọn yìí sọ pé kán mọ́ pa àwọn èèyàn mọ́. Inú mi ò dùn. Mo kàn ìgbà táwọn èèyàn ń pè wá láláì níṣẹ́ ló yẹ kí n kọ̀ wò pé jẹ́ n fèsì iṣẹ́ mi, jẹ́ fún àwọn pípù ilẹ̀. Gbogbo struggle tó lóye Sunday Igboho struggle, àwọn èèyàn kí ẹ̀ oní party ń gbá party lọ, alágbó ń gbágbó lọ. Music career tèmi gan fẹ́ bàjẹ́ tán. Ọwọ́ Ọlọ́run lọ̀rọ̀ mi kù bí mo ṣe wà nínú music, ó fẹ́ bàjẹ́ tán because mo jáde, èmi náà jáde tán, mo tara bọ́ kíní yìí. Àwọn èèyàn fẹ́ pè mí sí show, ọkàn mi ò true sí pé ṣẹ́ni tó nífẹ̀ẹ́ mi ló ń pè mí ni àbẹ́ni tí ò nífẹ̀ẹ́ mi, kó mọ́ lọ pè mí tán, kó mọ́ wá ṣe mí ní ṣùtá ẹ. Gbogbo àwọn nǹkan yẹn affect, but títí wa yẹn kéré, ó kéré, nǹkan kékeré ni, torí bá a ṣì wà láyé, a dẹ̀ wúlò fún yín. Mi ní kẹ́ má pè mí o, òye mi ò dẹ̀ ní kẹ́ má ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, àmọ́ award yẹn ṣe kọ́kọ́ bá mi mo kúrò náà. Ẹ jẹ́ ká a nídìí òkú Saheed Àdògán, a dẹ̀ nídìí òkú Àfáfàtáì. Ìyẹn ni mo fẹ́ kọ́kọ́ ṣe fún mi náà. Tẹ́ bá ṣe yẹn fún mi, tẹ́ bá provide yẹn fún wa látọ̀dọ̀ DSS, tẹ́ bá ṣe yẹn fún mi, kódà tẹ́ bá ní kí bá yín ṣe campaign next election, mo lè ṣe, mi mind, mo lè ṣe, mo lè ṣe ni. Mi sọ pé máa ṣe bọ̀, mo lè ṣe, because sínú èèyàn bá dùn ládùn jù, kò sí nǹkan tí ò lè ṣe. Àmọ́ nǹkan kan wà tó ń bà wá nú jẹ́ tí ò yẹ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, tí gbogbo lọ́balọ́ba dẹ̀ dákẹ́ lórí ẹ̀ tán sọ. Àwọn òkú méjèèjì yẹn ni. Ẹ bá àwọn òkú méjèèjì ibi tán ti lọ rob báǹkì o, ẹ bá àwọn òkú méjèèjì ibi tán ti lọ ṣe jàgídíjàgan, inú ilé ọmọ wọn náà lẹ ti lọ pa wọn, lórí pé lóyè Sunday Igboho ń jàjà pé kán má pa wá nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn kan ní wọ́n fi wówó ní owó lóyè Sunday Igboho ṣẹ̀ ń wá. Tẹ́ bá tiẹ̀ ń wòyàn lọ́ọ̀kan, ẹ súnmọ́ ẹnìyẹn náà, kẹwọ̀n nǹkan tó tó náà. Àwọn èèyàn kan bẹ̀ sí sọ̀rọ̀ rádaràda, inú àwọn Fúlàní wá ń dùn, inú wọn ń dùn gbàgbọ́ra wáyé. Gbogbo àwọn kìíní yẹn ló weak down movement yẹn. Ẹ mọ̀ rò pé torí pé báwọn èèyàn ṣe bú wa yẹn kọ́ ló náà ló tún weak ẹ̀, bí kì í ṣe pé a kò fẹ́ kó Yorùbá mọ̀ ni pé a mọ̀ nǹkan tá à ń sọ. Gbogbo ayé tí wàá nà sí pé a mọ̀ nǹkan tá à ń sọ, àmọ́ àwọn èèyàn náà tún jẹ mùlá náà nínú struggle bí nǹkan ṣe wọ́n ẹ̀ wọn ò kí ẹ̀. So nǹkan tí mo fẹ́ nìyẹn o. Tí n bá ní mo nídìí award yín, rọ́ mo pa. Kódà mi nídìí appreciation anybody bí mo ṣe wà yìí. Ẹ jẹ́ kọ́ lọ́wọ́ appreciate mi pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi, pẹ̀lú wà mi. I'm already protecting my name. Mo dẹ̀ sure pé kò lè bàjẹ́, àfi tó bá ti jẹ́ pé kì í ṣe dáadáa ni mo ń ṣe nìkan ló kù. Ìpàdé wa bí oyin.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.